Síwájú lórí àlàyé tí a ń ṣe láti inú tírà Sheikh Muhammad bin Abdul Wahhab rahimahullah tí a ń pè ní Ar-Risalatu al-Mufida al-Mu'immatu al-Jalila. Lẹ́yìn tí afá ti ṣàlàyé fún wa tí wọ́n ti kọ́ wa ní ẹ̀kọ́ nípa ìrántí at-tawhid, ìyẹn ní iṣẹ́ Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ìṣẹ́lọ́kan ṣoṣo, iye tí ó pín sí. Ṣàlàyé fúnra wa kí ni túmọ̀ tawhid, a sì jẹ́ kó yéra wa wípé tawhid, ìṣẹ́ Ọlọ́run Ọba lọ́kan ṣoṣo níbi ìjọsìn, níbi orúkọ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, inú àwọn tó dásípọ̀ Ọlọ́run Ọba nìkan òun náà ni tó fi ṣe ẹ̀ṣà fún ara rẹ̀. Aláwọn eléyìí wọ́n kún sí mẹ́ta. Alákọ̀ọ́kọ́, tawhid ar-rububiyyah, òun ni ká ṣe Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala, ká ṣe lọ́kan ṣoṣo lórí wípé kí a gbà ipò òun ló dá wa, òun ló dá gbogbo tí ń mí àti tí ò mí, gbogbo tí ń bẹ, Ọlọ́run Ọba ló dá gbogbo nǹkan. Òun náà sì ni ó ní kápá láti máa ṣe àmójútó gbogbo nǹkan, ìdarí gbogbo nǹkan, àlámọ̀rí gbogbo nǹkan kò ṣẹ̀yìn Ọlọ́run. Jíjẹ mímu wa, ìgbà tó bá dùn, ìgbà tó bá korò, Ọlọ́run náà ni. Kí a gbà ìpé kò sí nǹkan kan nínú tí ó kan mẹ́ẹ̀dé ènìyàn àti tí ò ní kan mẹ́ẹ̀dé ènìyàn tọ́lọ́bà Allah subhanahu wa ta'ala tí ìmá rẹ̀ táà ní fi fún Ọlọ́run Ọba. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni tawhid al-uluhiyya, kí a gbà ìpé Ọlọ́run Ọba Allah subhanahu wa ta'ala òun ni ọba tí ìjọsìn tọ́ sí lódodo, ìjọsìn ò tọ́ sẹ́nì kankan àfi Ọlọ́run Ọba, ọba aláyé lọ́run, ọba tí ò lórogún, tẹ́nìkan ò bí tí ó sì bímọ. Ó dá wa kálíbà lè mọ́ wá jọ́sìn fún, a sì ní fẹ́ nìkankan ní jọ́sìn àfi Ọlọ́run Ọba yìí nìkan ṣoṣo. Eléyìí ni ìpín ẹlẹ́ẹ̀kejì. Ìpín ẹlẹ́ẹ̀kẹta, òun náà ni tawhidul asma'i was sifat, òun ni kí a fún Ọlọ́run Ọba ní àwọn orúkọ tó péré àti àwọn ìròyìn tó fi ròyìn ara rẹ̀. Ọlọ́run Ọba tọ́ka wa sí àwọn eléyìí nínú Al-Qur'an Al-Karim. Ó ní àwọn orúkọ tó rẹwà, òun Ọlọ́run Ọba lòun ní. Àdásípẹ́ Ọlọ́run Ọba náà ní àwọn orúkọ, bẹ́ẹ̀ ló ní àwọn ìròyìn. Òmí ń bẹ nínú àwọn ìròyìn Ọlọ́run tó jẹ́ ìròyìn ṣíṣe, òmí ń bẹ nínú àwọn ìròyìn Ọlọ́run tó jẹ́ ìròyìn tí máa ń ṣe ní gbogbo gbà, tí ó fìgbà kan mọ́ṣáláì ṣe. Òmí sì ń bẹ tó dá sí wípé nínú àwọn ìròyìn tọ́lọ́run Ọba tó gbé kúrò fún ara rẹ̀ ní tí kò fẹ́ ká fi ròyìn wọn Ọlọ́run, bí oorun, bí ògbé, bí àbòsí, bí àìṣedéédé, bí ìlọ́mọ, ìbímọ àbí ìbíni. Gbogbo àwọn ìròyìn báyìí Ọlọ́run Ọba gbé kúrò fún ara rẹ̀. Àwọn eléyìí ni a ń pè ní tawhidul asma'i was sifat, ìṣe Ọlọ́run Ọba lọ́kan ṣoṣo, ká fún ní àwọn orúkọ tó sọ rẹ̀, ká sì fi àwọn ìròyìn tó fi ròyìn ara rẹ̀ ká fi ròyìn ẹ̀. A ní tẹ̀síwájú, afáwa ní anwa'u shirk. Lẹ́yìn náà a tún máa wákọ́ nípa àwọn ìran tí ṣíríkù tí ó pín sí. Tá bá ní àṣírk, a rí pé ara fi mẹ́ta òní ń bẹ nínú rẹ̀: shin, rọ́ àti káf. Àwọn ara fi mẹ́tẹ̀ẹ̀ta yìí, níbikíbi tó bá ti lò wọ́n lédè Lárúbáwá, ìmá túmọ̀ sí wípé Ìmú nǹkan méjì papọ̀, ká mú nǹkan méjì papọ̀. Lè dá sí pé Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala ó yànda fún wa lórí gbogbo àlámọ̀rí ilé ayé, in tá fẹ́ jẹ, in tá fẹ́ mu, aṣọ tá fẹ́ wọ̀, ilé tá fẹ́ kọ́, òwò tá fẹ́ ṣe, ìyàwó tá fẹ́ fẹ́, ọkọ tá fẹ́ ní. Ọlọ́run bá yànda fún wa ká máa mú nǹkan méjì papọ̀, kò sí láìfì níbẹ̀. Yẹn la fi láǹfààní ká dá òwò papọ̀. Ẹnìkan lówó láti ṣòwò, ṣùgbọ́n kò mọ irú òwò ló yẹ kó ṣe. Ẹnìkan mọ irú òwò tó yẹ kó ṣe, ṣùgbọ́n òun ò lówó. Táwọn méjì bá foríkorí mọ́ fikùnlukùn, wọ́n á ṣòwò papọ̀. Ẹnìkan wọ́kọ, ẹnìkan wáya. Táwọn méjì tán bá tẹ́ra wọn lọ́rùn tí bàbá sì yọ̀ǹda, wọ́n á bára wọn ṣe papọ̀. Ẹ̀rí gbogbo àlámọ̀rí ilé ayé pátá Ọlọ́run bá yọ̀ǹda ká mú nǹkan méjì papọ̀. Ṣùgbọ́n tó bá ti di ẹ̀sìn, níbi ìjọsìn, ìntànpè ní ìjọsìn, èyí tá fẹnu ṣe ní bí ìgbé Ọlọ́run ọba tóbi, ìṣàfọ̀mọ́ fọ́lọ́run, bí ìfi ògo fúnni, bí ìmọ̀ tọrọ nǹkan lọ́wọ́ ẹni táa sì mọ̀ wípé ẹni yìí òun nìkan, táa sì mọ̀ pé kíní yìí ó ju tẹ́ni ní kápá lórí lọ. Bí a ń tọrọ àdúà, à ń wá ọmọ, à ń wá owó, à ń wá ìfọ̀kànbalẹ̀, à ń wá àlàáfíà, à ń wá ìgbẹ́kẹ̀lé, à ń wá ìpayà, à ń wá ìbẹ̀rù, à ń wá ìrètí àti àkólé kan. Gbogbo àwọn nǹkan wọ̀nyí lára àjọsìn ni. Ń bẹ nínú ẹ̀ tá ń fọ ahọ́n ṣe, tá ń fọkàn ṣe, ń bẹ nínú ẹ̀ tó dá sí pé à ń fara ṣe, ń bẹ nínú ẹ̀ tá ń fowó ṣe. Gbogbo tó ń pè ní ìjọsìn pátá, Ọlọ́run Allah subhanahu wa ta'ala kò yọ̀ǹda fún ni ká pa nǹkan míì papọ̀ mọ́ wọn Ọlọ́run ọba níbẹ̀. Kò yọ̀ǹda fún ni ká sin Ọlọ́run ká sin nǹkan míì. Kò yọ̀ǹda fún ni ká sin Ọlọ́run ká sin ìfẹ́nú ara wa, àbí ká sin Ọlọ́run ká sin ànábì, àbí ká sin Ọlọ́run ká sin òbí wa, àbí ká sin Ọlọ́run ká sin àfáà wa àbí ìmáàmù wa, àbí ẹnikẹ́ni nínú gbogbo ẹ̀dá Ọlọ́run ọba. Tẹ́lẹ̀ yìí bá wáyé, téèyàn sin Ọlọ́run tó sin nǹkan míì, àbí èèyàn tí ẹ̀ mọ̀ọ́mọ̀ kò tí ẹ̀ wulẹ̀ sí lọ́run, ó sin tọ́lọ́run ọba dá, bí àwọn tó ń bọ Èṣù, ìyẹn ní òkúta, àbáwọn tó ń bọ Ògún, ìyẹn ní irin, àbáwọn tó ń bọ Ṣàngó, ẹ̀rí tó ń bọ Ṣàngó, àbáwọn tó ń bọ Ọya àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn ẹni wọ̀nyí wọ́n sin tọ́lọ́run ọba dá nínú odò, nínú irin, nínú ajá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ọlọ́ba Allah subhanahu wa ta'ala kò yàndarú eléyìí fún wa ká mú ìjọsìn tó yẹ ká fọ́lọ́run ká fún nǹkan míì, àbí ká mọ̀ọ́mọ̀ ká fọ́lọ́run ká tó fún nǹkan náà. Sórí ìrànà òun ni àwọn ìran ẹbọ tí ń bẹ. Ní ṣókí, ọlọ́ba Allah subhanahu wa ta'ala ó ṣe ẹbọ ṣíṣe, ó ṣe léèwọ̀. Ọlọ́ni faman kana yarju liqa'a rabbihi, ọlọ́lẹ́nikẹ́ni tí ó bá fẹ́ kó kóhun pàdé Ọlọ́run lẹ́ni tí Ọlọ́run ọba yóò ṣe dáadáa sí, tí ó pọ́nlé pẹ̀lú aljanna, tí ò ní fi ìyà náà jẹ, Ọlọ́run ní falya'mal 'amalan salihan, irú ẹni bẹ́ẹ̀ kó yá máa ṣiṣẹ́ rí, amalan salihan, iṣẹ́ rí kó yá máa ṣe. Al-amal as-salih, àti lè pèṣẹ́ níṣẹ́ rí àyàfi tó bá tó ṣe déédé nǹkan méjì. Alákọ̀ọ́kọ́, ká ṣe fọ́lọ́run ọba nìkan, ká ṣe nítorí Ọlọ́run ọba nìkan, ká ṣe lẹ́ni tó ń retí èrè lọ́dọ̀ Ọlọ́run Ẹlẹ́ẹ̀kejì, òun ni gbogbo iṣẹ́ rí tá bá ṣe pátá, a rí wípé a fi ìlànà àbí ẹ̀kọ́ àbí ìṣe tánàbí sallallahu alaihi wasallam tọ́wọ́ wọn bá fún òun láàfin wọn. Tá a bá fi wọn tó bá ti ju tánàbí mú wá lọ, kìí ṣiṣẹ́ rí. Tá a bá fi wọn tí ò bá tó, kìí ṣiṣẹ́ rí. Tá a bá fi wọn tó bá ṣe déédéé rẹ̀, iṣẹ́ rí. Eléyìí ní ṣókí oní táǹpì ní aṣírk. Afáwa ní annawul awwal, ìran nínú ìran ṣíríkù, nínú ìran ìta máa ń pè ní ẹbọ. Nílẹ̀ Yorùbá tá bá ní ẹbọ, a máa gbọ́yé sí wípé kan wáyé kòkò bí abọ́, kan kó ẹsẹ̀ adìẹ, obì, epo pupa, ẹ̀kọ tútù, wọ́n kò síbẹ̀, kan gbé sóríta, wọ́n lélé ilẹ̀bọ. Bẹ́ẹ̀ ni ẹbọ ni láìsí méjì mẹ́. Ṣùgbọ́n à ń pè ní ẹbọ nítorí wípé a fẹ́ fún nǹkan míì níjọsìn lẹ́yìn Ọlọ́run. À ń pè ní ẹbọ nítorí wípé ìjọsìn yìí Ọlọ́run bó yọ̀ǹda bẹ́ẹ̀, bẹ́ẹ̀ sì ni ta fẹ́ ṣe yìí Ọlọ́run bó pè nílànà fún wa. À ń pè ní ẹbọ torí pé ẹ̀dọ́ Ọlọ́run bá kan bẹ́ táa rí wípé òun ló fà á tí n tó ń ṣẹlẹ̀ tó fi ń ṣẹlẹ̀ sí wa. Táa bá wá fẹ́ káburú tó ń ṣẹlẹ̀ kó má ṣẹlẹ̀ mọ́, àfi ká ṣe àwọn nǹkan wọ̀nyí, tó túmọ̀ sí pé a gbà yí pé ìpínlẹ̀ tó ń ṣẹlẹ̀ sí wa kìí ṣọ̀dọ̀ Ọlọ́run ló ti wá. Àbá àti ẹgbà yí pé ó wá láti ọ̀dọ̀ Ọlọ́run, ọ̀nà àbáyọ lórí ẹ̀ kìí ṣọ̀dọ̀ Ọlọ́run láti wá, á wà látara nǹkan míì. Eléyìí náà ẹbọ ni. Àwọn ẹbọ ó fẹ̀ ju à ń gbé oúnjẹ lọ sóríta lọ fún àwọn èṣù àbáwọn ajá, ó fẹ̀ jù bẹ́ẹ̀ lọ. Ó kó sínú ìmú èèyàn gẹ́gẹ́ bí olùgbẹ́kẹ̀lé rẹ̀, gẹ́gẹ́ bí olùfẹ̀yìntì rẹ̀, gẹ́gẹ́ bí olùdáàbòbò fún, gẹ́gẹ́ bí alárànṣe rẹ̀. Ó kó sínú ìmá tẹ̀lé ní tán bá tíyàn bá ń gbọ́ lẹ́nu àwọn èèyàn léyìí tó dá sí pọ́lọ́wọ́n ọba ò sọ bẹ́ẹ̀, bí ìtẹ̀lé tẹ́nìkan bá nìkan báyìí èèwọ̀ ní ẹ gbọ́dọ̀ ṣe, nǹkan báyìí èèwọ̀ ní, obìnrin tó bá bímọ èèwọ̀ ní, kò gbọ́dọ̀ jẹjá tútù, kò gbọ́dọ̀ jẹ ẹ̀dọ̀ àti fùkù títí tó fi do 40 ọjọ́. Bó ṣe ẹkó ní náà ká sọ nǹkan di ẹ̀tọ́ àbí ká ṣe nǹkan ní èèwọ̀, àlẹ́tọ̀ rẹ̀. Ọlọ́run nìkan ni ó sọ fún wa tó jẹ́tọ̀ àbí tó jẹ́ èèwọ̀. Tẹ́nìkan bá wá wó sùsùn tó wá ní kíní yìí èèwọ̀ ni, bẹ́ẹ̀ ni Ọlọ́run ọbọ̀ sọ pé èèwọ̀ ni, àbó ní kíní yìí ẹ̀tọ́ ni, Ọlọ́run sì ní èèwọ̀ ni, irú ẹni bẹ́ẹ̀ tá a bá tẹ̀lé láìsí ìméjì àti kó sínú ìṣẹ́bọ pẹ̀lú Ọlọ́run ọba pẹ̀lú ìtẹ̀lé ẹni yìí láti lè fi yapa sọ́lọ́run. So ẹbọ ó wá wà ní orí ìrànràn. Afáàní thumma ilam, afáàní ẹlọ́mọ kóníkálùkù wa kálọ́mọ, torí pé ìmọ̀ ló ní àdínní ọgbọ́n ògbé. Anna dídá tawhid, pé ìdàkejì at-tawhid, ìdàkejì ìṣẹ́ Ọlọ́run ọba lọ́kan ṣoṣo, ìfún Ọlọ́run ọba ní ẹ̀tọ́ rẹ̀ àti ìwọ rẹ̀ nínú orúkọ rẹ̀, nínú agbára rẹ̀, nínú ṣíṣe rẹ̀. Ìdàkejì eléyìí òun náà ni ashirk, òun náà ni táǹpì ní ashirk. Wa huwa thalathatu anwa'. Àwọn afá ló kú sí ọ̀nà mẹ́ta. Alákọ̀ọ́kọ́, shirkun akbar. Ẹlẹ́ẹ̀kejì, wa shirkun asghar. Ẹlẹ́ẹ̀kẹta, wa shirkun khafi. Ashirkun akbar, In tí a ń pè bẹ́ẹ̀, òun náà ni ìran ẹbọ tó dá sí pé tí èèyàn bá kó sí, ẹni tó jẹ́ mùsùlùmí tó wá kó sí, bóyá látara ọ̀rọ̀ ẹnu, látara ṣíṣe òun ni, àbí látara ìfaraṣe tó sì fi ọkàn tẹ̀lé, irú ẹni bẹ́ẹ̀ tó bá fi lè kó sí, kìí ṣe mùsùlùmí má. Gbogbo ìkínú rẹ̀, ìgbàwẹ̀ rẹ̀, ìjírẹ̀bẹ̀ rẹ̀, gbogbo tó ṣe pátá sẹ́yìn nínú iṣẹ́ olóore ó ti wọ́ mi. Eléyìí la ń pè ní ashirkul akbar, ẹbọ ńlá ni. Tó dá sí pé wọ́n a máa pè ní ẹbọ ńlá torí pé lè máa ń gbéyàn kúrò nínú ẹ̀sìn Ìsìláàmù. Ẹlẹ́ẹ̀kejì, òun náà ni ashirkul asgar. Eléyìí àwọn ni àwọn ẹbọ kéékèèké, ẹbọ náà lòun náà wọ́n a máa pè ní kéékèèké torí wípé òun ò gbé ní kúrò nínú ẹ̀sìn Islam, ṣùgbọ́n ó sọ ni dẹlẹ́ṣẹ̀, ó dín ìgbàgbọ́ ẹni kù, ipò èèyàn lọ́dọ̀ Ọlọ́run yóò wálẹ̀. Téèyàn ò bá wá ṣọ́ra kó tètè tọrọ àforíjì, kó ronú pìwàdà kúrò níbẹ̀, tó tún fìdí gbòdí, tó ń fẹsẹ̀ múlẹ̀ lórí ẹ̀ náà, ẹni yìí a máa wá kó sínú ẹbọ àkọ́kọ́ tá ń pè ní ẹbọ ńlá, ashirkul akbar. Ló dá sí pé ẹbọ kéékèèké yìí, ẹ̀sìn fẹ́ bí ó bá ti ẹgbẹ́ wa kúrò nínú ẹ̀sìn, ká tètè tọrọ tútú bá kúrò níbẹ̀, ká tọrọ àforíjì lọ́sọ́dọ̀ Ọlọ́run. Ṣùgbọ́n ká tó máa wá fòdígbòdí lórí ẹ̀, ká tó máa fẹsẹ̀ rinlẹ̀ lórí ẹ̀, ká máa kòrí rẹ̀, ká máa fẹ́ kúrò mẹ́, eléyìí láìsí méjì a máa gbé ní di ẹni tí ó kúrò nínú ẹ̀sìn Islam. Irú àpẹẹrẹ bẹ́ẹ̀, òun náà ni kíyàn gbàgbọ́ pé lóòótọ́ Ọlọ́run ọba ní ìpínlẹ̀ ọrọ̀, pé yóò bá lọ́rọ̀, bí ó bá nífọ̀kànbalẹ̀, bí ó bá lálàáfíà, Ọlọ́run ọba ni. Ṣùgbọ́n tó di bẹ́ẹ̀, Ọlọ́run ọba ò lè fún wa, àbá lè rí lọ́dọ̀ Ọlọ́run àfi látara àwọn èèyàn kan, bóyá nínú àwọn ànábì Ọlọ́run, bóyá nínú àwọn àfá Jabalkoro, àfá Bangudi, àbáfà Tọ̀làmọ́nkí, àbáfà Ṣíwá Abdulkadir Jilani, àbí Albadawi, àbí Al-Adawi. Kí a gbá ìpé ẹnìkan bẹ tó rá sí pé tọ́ ìtàn wá ìṣẹ́ àìmọ́ wà dọ́dọ̀ rẹ̀ ni, ẹni Ọlọ́run ní tá bá wà dọ́dọ̀ rẹ̀, àárí ọmọ, àárí owó, àárí owó, àárí ọlá, àárí ọlá. Ẹ̀rí rẹ̀lẹ́ yìí náà pè ní ashirkul akbar, ẹbọ kékeré ni. Kí ló fà á tó fi jẹ́ kékeré? Ó ní pé ẹni yìí ó gbà ìpé Ọlọ́run ní ìpínlẹ̀ ọrọ̀, ṣùgbọ́n gbà ìpé ọrọ̀ yóò lè wá àfi látara sábàbí yìí. Sábàbí wo ni? Òun náà ni ká tọ̀ ẹnìkan lọ. A lè rí àfi túrú ẹnìkan, a lè rí àfi túrú ànábì, a lè lówó àfi ká ní wọ Ọlọ́run, a máa kó wọ́n ló máa ń ṣòwò fún ni, wà nábì Muhammad bá abẹ lọ́run kó fún wa lówó. Anábì òṣìṣẹ́ láyé máa, anábì ti kú, a lọ bá tó bẹ́ kó máa gbà tó ń bẹ láyé, a lọ bá ní òun náà tọrọ àdúrà fún wa ni. Ká máa wá korúkọ ànábì pí ànábì dákun, dákun ṣàánú wa, dákun ṣàánú wa, ìwọ ni sábàbí oríire, ìwọ ni sábàbí ọrọ̀, ìwọ ni sábàbí àlàáfíà. Àbíká kí wọ́n fún fẹ̀rẹ̀ ká gbé lórí àwọn màláíkà, Jibrilu, Míkáílù, ṣàánú mi, làmí, wọ́n sábàbí oríire. Ká máa wá pé Jibrilu, Míkáílù, ya kamkamailu, ya jamjamailu. Àbíká tó fún fẹ̀rẹ̀ ká tó wálẹ̀ ká máa pé àwọn àlùjọ̀nú. Àgbà ipá àwọn àlùjọ̀nú yìí lóòótọ́ àwọn kọ́ ni ìpínlẹ̀ ọrọ̀, àwọn kọ́ ni ìpínlẹ̀ àlàáfíà, àwọn kọ́ ni ó ṣùgbọ́n fún ni, ṣùgbọ́n sábàbí ni wọ́n. Gbogbo ẹnikẹ́ni tó bá fi lè gbé nǹkan kalẹ̀ gẹ́gẹ́ bí sábàbí, bẹ́ẹ̀ lọ́lọ́wọ́ bó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí sábàbí, ẹni ẹ ti kó sínú ashirkul asgar, ẹbọ. Ó ti bọ́lọ̀ ọba wá orogún, ó ti pín ẹ̀tọ́ Ọlọ́run sọ́nà méjì, ó fọ́lọ́run, ó fún ẹrú sí rẹ̀. Irú eléyìí kò ní gbé ní kúrò nínú ẹ̀sìn Islam. Àmọ́ tó ti bẹ́ẹ̀, téèyàn ò bá tọrọ tútú bá kúrò níbẹ̀, Tó sì ń fi dígbò ní lórí ẹ̀, ẹni yóò padà kú sínú ẹbọ ńlá, torí pé al-israr ala al-kabira, ká máa fòdígbòdí lórí ẹ̀ṣẹ̀ ńlá, lórí ẹbọ ńlá, àbí lórí ká máa fòdígbòdí lórí ẹ̀ṣẹ̀ ńlá, rúrú àwọn ẹbọ báyìí, ẹni yasiru kabira, yóò sọ ní gẹni tó dá sí kó ti kó sínú ẹbọ ńlá. Torí pé ìfòdígbòdí yóò mọ̀ túmọ̀ sí pé, àbí ìfi ìdí rinlẹ̀ níbẹ̀, ìfẹsẹ̀ rinlẹ̀ níbẹ̀, yóò mọ̀ túmọ̀ sí pé ah, in tó tọ́ ni, ẹ̀tọ́ ni. So yóò padà kó sínú ẹbọ, ìṣe nǹkan lẹ́tọ̀ọ́ tọ́lọ̀ bó ṣe lẹ́tọ̀ọ́, ìṣe léèwọ̀ tọ́lọ̀ bá ṣe lẹ́tọ̀ọ́. Ṣúrò ìran báyìí Olúwa máa pè ní aṣẹ́rẹ́kọ̀lọ̀ asgar, ẹbọ kékeré. Àpẹẹrẹ rẹ̀ wá pọ̀ jantirẹrẹ tó dá sí pé èèyàn fi lè kó sí irú ẹ̀. Kíyàwó sùsù kíyàn ní àà, bí ìbá ṣọlọ́run àti ànábì, bí ìbá ṣọlọ́run àti àfáà wa, bí ìbá ṣọlọ́run àti òbí wa, bí ìbá ṣọlọ́run àti lágbájá, bí ìbá ṣọlọ́run àti tàmẹ̀dù, nǹkan báyìí ò ní ṣẹlẹ̀ sí wa. Bí ìbá ṣe géètì ta gbé sílé ní àà, o lè bá wọlé. Bí ìbá ṣe ọpọlọ tí mo ní ní àà, ń bá máa lówó. Gbogbo àwọn nǹkan wọ̀nyí kìí ṣe tó yẹ kí mùsùlùmí ká máa sọ. Tá a bá fẹ́ fi oore tì sí nǹkan tó jẹ́ sábàbí, àní lò bẹ́ẹ̀. A ní bí ìbá ṣọlọ́run lẹ́yìn náà àti ilẹ̀kùn táàtì ló lè fi wọlé. Bí ìbá ṣọlọ́run lẹ́yìn náà àti bàbá wa, ìdààmú wọn, ìdààmú òbí wa, ìgbìyànjú òbí wa lé wa lórí, òun ló fà á. Ẹni lẹ́yìn tọ́lọ́run, bí bá ṣọlọ́run àti lẹ́yìn àwọn òbí wa, ní tó kàn wá, ìkọ̀bá sí mọ́kàn wá, ẹ̀hẹ́n, èyí ń dá kò sí láì fún. Ṣùgbọ́n ká wá lo gbólóhùn àti, gbólóhùn àti a máa ń lò láti lè fi pín ẹ̀tọ́ ẹyọ kan sí méjì tí ó sì dọ́gba fáwọn tàbá kó fún. Tàbá ní Abdullahi Abdurrahman, ẹgbà 20 naira yìí, ìwọ àti ìwọ ẹpín, tó túnmọ̀ sí pé á pín dédé ni, ẹnìkan mú 10, ẹnìkan mú 10 naira. Wọn bá jọra wọn lọ́jọ́ orí, ìkó bá jẹ́ bàbá kíkan jọmọ. Gbólóhùn àti nù lédè Lárúbáwá tó túmọ̀ sí ní tó dá sí pé bákan náà ni wọ́n ní ipò àti ní ẹ̀tọ́. Ṣùgbọ́n tá a bá lo lẹ́yìn náà, ẹni pé thumma, thumma a máa ń lò láti lè fi rinlẹ̀ pé rárá, wọ́n jura wọn lọ nípò. Ẹni tá a kọ́kọ́ fún òun gangan ní pàápàá ẹni tó lẹ́tọ̀ọ́ sí. Tá a bá ti fún bá àfẹ́lẹ̀ ìsàbúrú mẹ́, ṣùgbọ́n bá a bá fún tá a fẹ́lẹ̀ àbúrú mẹ́mẹ́. Eléyìí túnmọ̀ fún mọ̀ pẹ̀lú bí bá ṣe Ọlọ́run ọba, bí bá ṣe Ọlọ́run lẹ́yìn náà àwọn òbí wa, yẹn ni pé Ọlọ́run ló jẹ́ ká di dáàdì, ó wá lọ àwọn òbí wa ní sábàbí. Sólé ìní wọ́n pè ní àṣírìkù al-asgar tí yẹn bá kó sí. Ẹlẹ́kẹta ọ̀nà ni àṣírìkù al-khafi. Àṣírìkù al-khafi òun ni ìran ẹbọ tó dá sí wípé al-khafi ó pamọ́, ó pamọ́ gan, kò sígbà tí ìyẹn tí ó lè mú ni. Ànábì sallallahu alaihi wasallam nígbà tí wọ́n béèrè rẹ̀, wọ́n béèrè lọ́wọ́ rẹ̀, bàtánàbí sọ wípé akhwafu ma akhafu alaykum ash-shirkul khafi. Ó ní nǹkan tí mo páyà fún yín jù, ẹ̀yin ọmọ lẹ́yìn mi kẹ́ mọ́ mọ́ kó sí, ó náà ash-shirkul khafi. Wọ́n wá ní wọ́n náà ní kí náà pè ní ash-shirkul khafi? Ó ló náà ní àríyá, ó náà ní kárí mi, ìṣe nǹkan nítorí àǹfààní ilé ayé, a ṣe nítorí tọ́lọ́run. Ẹni tó kírun kò kírun nítorí tọ́lọ́run, ó wá kírun torí kọ́lẹ̀bà rẹ̀ fi jóyè ní mọ́ṣáláṣí, fẹ́yẹ bàbá àdínì, ìyá àdínì. Ó ń gbálẹ̀ mọ́ṣáláṣí Kọmọdé àbá àdínní, ìyá àdínní, kọ́ lè bá lè mọ́ ó lọ kírun, kọ́ lè rí gbá ó náà mọ́ ń kírun. Àbẹ́ni tó kó sínú ìjọsìn kan, ó wá ṣe kankan láti lè fi ṣe àmì káwọn èèyàn lè bá lè mọ̀ pé àbẹ́ ìmọ̀ ni àwa ti ṣe ilé yìí. Òun lẹ́ni tó lọ ájì, nígbà tí ó dé, eyín rẹ̀ bá tún lè kan sí, ó pè léyìn Mákà. Wọ́n kó sáburú ọ̀nà méjì. Aburú kan ní wípé ibi tó yẹ kí wọ́n fọ́ tó máa ń ṣàlùwàlá, wọ́n ti fi kíní yìí, wọ́n ti fi bò ẹni ò lálùwàlá. Bí ìgbà tí yẹn máa tó fi tóbìnrin tó paint sórí èékánná tó wá lóòrùn ṣàlùwàlá ni kò lálùwàlá, tó ní pé paint yìí ó tík, omi ò lè gbanú rẹ̀ wọlé kó kan orí èékánná wa. Tó bá rí bẹ́ẹ̀, bóbìnrin ó bá tọ́ kó ṣàlùwàlá tán kó wá tọ́, yóò fi kírun, kò sí láìpín bẹ̀. Tó bá fẹ́ ṣàlùwàlá ní zúrí, yóò tún há kúrò, yóò ṣàlùwàlá, yóò tún tọ́ lẹ́yìn ẹ̀. Tó bá di ásírì, yóò tún há kúrò lẹ́yìn ẹ̀, yóò ṣàlùwàlá, yóò tún tọ́. Tó bá di mágíríbì, yóò tún há kúrò. Tó bá lè máa ṣe, kò sí láìpín níbẹ̀. Àmọ́ kó wá máa tọ́ pẹ́ntì, kí pẹ́ntì wà lọ́wọ́ ẹ̀, bákan ó sì lóhun ṣàlùwàlá, kò sí tó jọ. Ìyẹn ti fi àwọn àyè àlùwàlá sílẹ̀ láì fomi kàn, ẹni yóò lálùwàlá. Bá sì lálùwàlá sí ní ànínú. Bẹ́ẹ̀ náà ni Alájì eléyìn góòlì, Alájì eléyìn fàdákà, ẹ̀rí tí ó dé yóò mọ̀ ẹ̀fẹ́ yí sáwọn èèyàn náà ni àà pàápàá jù lásìkò tá a ṣe wáyé gbogbo lọ ájì, ẹmọ̀ rí sábákà lọ́wọ́ pé àà ogun ọ̀rọ̀ sábákà. Kódà yìí tó ti lọ ájì tipẹ́tipẹ́ gan náà lọ gbé sábákà yóò gbèrú. Aláàjì tó gbé sábákà sórí apẹ̀rẹ̀ búrẹ́dì, tó ráwọn tán ní àwọn ará Pakistan tí wọ́n ní apẹ̀rẹ̀ búrẹ́dì ni, búrẹ́dì tí wọn kò dàbí búrẹ́dì tí wá, búrẹ́dì tí wọn ó pẹlẹbẹ bí pépà. Bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ àwọn ará Pakistan, àwọn ará Indian, àwọn ará Dubai, bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n ma wá nà sínú rẹ̀ ni, sínú apẹ̀rẹ̀ olàásọ di sábákà. Àwọn tó ń dé, wọ́n ń dé nítorí ká lè bá ìmọ̀ kí wọ́n lọ ájì ni, kárí ní láìsí méjì. Ìran kan nínú rẹ̀ ẹbọ tó pamọ́ ni láńpẹ́ ní ashirkul khafi. Lóòtọ́ ilé yóò gbé kúrò nínú ẹ̀sìn Ìsìlámù, kò sọ̀yàn dí kèfèrí, kò sọ̀yàn dí múṣírìkí, àmọ́ tó ti bẹ́ẹ̀ yóò máa dín ládàá iṣẹ́ olóore èèyàn, yóò máa dínkù, yóò máa dínkù. Tí yẹn bá ṣe iṣẹ́ olóore kan fún àǹfààní oore tó fẹ́ gbà lọ́dọ̀ àwọn èèyàn ló fi ń ṣe, àbí fún àǹfààní ilé ayé, àbí kó ń ṣe káwọn èèyàn kan lè bá lè máa rí kárí ni, kágbọ́ ni, àbó ń sọ̀rọ̀ káwọn èèyàn ah káì àfá ìmọ̀ ọ̀rọ̀ sọ, àfá ìmọ̀ Kùránì ká àfá ìmọ̀ gan. Àníyàn rẹ̀ kan lè bá lè yìí gbá ó mọ̀rọ̀ sọ mọ̀rọ̀ kalẹ̀. Irú èèyàn bẹ́ẹ̀, iṣẹ́ eré rẹ̀ yóò máa bàjẹ́ bí ìgbà tí yàn pọnmi sínú láìlọ́nù tó wá fi ìgbálẹ̀ gún ẹ̀rù bó ṣe máa jò, bẹ́ẹ̀ ní ṣe olórí èyàn ó sì máa jò dànù. Kọ́nà kó dáàbò bò wá. Sọmọ ọ̀nà mẹ́tẹ̀ẹ̀ta tí ẹbọ tí ó pín sí nìyí. Àfá wa mú àwọn áyà wà ní Al-Qur'an Al-Karim. Àfá ni wà dalilu ala shirk al-akbar, ìtọ́ka lórí wípé a gbọ́dọ̀ kó sínú ẹbọ ńlá, gbogbo ìran ẹbọ ìpátálà gbọ́dọ̀ kó sí, ṣùgbọ́n ìtọ́ka lórí dáàmù sí ashirkul akbar, ẹbọ ńlá tí máa ń gbìyàn kúrò nínú ẹ̀sìn Islam, tí máa ń sọ̀yàn di kèfèrí. Ọlọ́run Allah subhanahu wa ta'ala ọlọ́ni inna Allaha la yaghfir an yushraka bihi. Ọlọ́run bá ní dájúdájú òun Ọlọ́run bá Allah, òun ò ní ṣe ìdáríjì fún gbogbo ẹnikẹ́ni an yushraka bihi, gbogbo ẹnikẹ́ni tó bá bọ́ Ọlọ́run bá wá orogún. Wa yaghfir ma duna dhalika liman yasha. Ọlọ́run ní wọn Ọlọ́run bá a máa ṣe ìdáríjì fún gbogbo ẹni tó bá dá sí pé tó bá kó sí kò tó bẹ́ẹ̀.
Ọlọ́run máa ń sọ ọ̀rọ̀ yìí nígbà mọ́ sí ẹnikẹ́ni tó bá fi lè kúrò nílé ayé lẹ́ni tó kú sínú ẹbọ, ó gbà ìpé oríire, ìpínlẹ̀ oore, ìpínlẹ̀ ọrọ̀, ìpínlẹ̀ àlàáfíà Ànábì ni ó fún wa. Ó gbà ìpé oríire, àlàáfíà, owó, ọmọ, àfáà ni. Kò gbàgbọ́ Ọlọ́run bá ń bẹ. Àbójẹ ìgbàgbọ́ Ọlọ́run bá ń bẹ, ṣùgbọ́n kó gbà pé àwọn nǹkan wọ̀nyí Ọlọ́run ni ó fún wa, ó gbà pé àfáà ni ó fún wa. Àpẹẹrẹ làwọn tó ń pè àfáà, ya Sheikh Abdul Qadir Jilani, ya Ahmad Tijani, ya Sheikh Jabal Toro, ya Sheikh Talamanki, orúkọ àwọn àfáà, Sheikh Adam Ìlọrí, àwọn ọmọ kéwú oní Markaz Agége, tán bá gba sàtífíkètì tán, wọ́n wá lọ bí sàárì bàbá Ádámọ̀ lágége wa ìkan náà ni, bàbá Ádámọ̀ wa ìkan náà ni, kọ́nà bá wa fọ̀rún kẹwọn. Wọ́n wá yọjú níbi wíńdò, wọ́n máa ṣàdúwà, bàbá Ádámọ̀, mo ti gba sàtífíkètì báyìí o, ṣàhádà lélẹ́ yìí o, táǹkì sàtífíkètì, ẹ jẹ́ kó di sàádà fún mi, ẹ jẹ́ kó di oríire fún mi. Bàbá Ádámọ̀ ti ẹni yóò sí láyé bá bẹ́ni bá wà láyé kò sí tí ó ṣe ká má ti wá sọ pé kò sí láyé, àwọn lọ bí sàárè rẹ̀. Gbogbo ẹni máa ń ṣe léyìí láìsí èméjì tó gbà yí pé èèyàn tí ń bẹ nínú sàárè yìí, òun ni ìpínlẹ̀ oríire òun, ìpínlẹ̀ ọrọ̀ òun, ìpínlẹ̀ àlàáfíà òun, ẹni tí di múṣìrìkì. Ìwà múṣìrìkì lélẹ̀, ìwà ẹlẹ́bọ ni. Ọlọ́lẹ́nikẹ́ni tó bá fi lè kú lórí ìbọ́lọ́ọ̀bá wá orogún, ìṣẹbọsọ́lọ́run, Ọlọ́run ní òun Ọlọ́run ò ní dáríjì o. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó dá sí pé ó bọ́lọ́run wá orogún kó tó kú, ó tọrọ ìtúbá, Ọlọ́run ó dáríjì. Tí ìtúbá rẹ̀ tó bá mọ́kànlá, Ọlọ́run ó dáríjì. Bẹ́ẹ̀ náà lẹ́ni tó dá sí pẹ́tọ̀ òun ò kó sí ẹbọ ńlá, ẹbọ kéékèèké ló kú sí, àbí àwọn ẹ̀ṣẹ̀ kéékèèké lẹ́ni yí kó sí, irú ẹni bẹ́ẹ̀ tó bá wù Ọlọ́run bá, Ọlọ́run ní wa yaghfiru ma duna dhalika liman yasha. Tó bá wù Ọlọ́run, òun á dáríjì, tó bá sì wù òun má dáríjì. Bọ́lọ́run bá dáríjì láti ìbẹ̀rẹ̀ pẹ̀sẹ̀ ní ó ti wọnú àlùjánnà. Bọ́lọ́run bó bá dáríjì láti ìbẹ̀rẹ̀ pẹ̀sẹ̀ kò ní rí àlùjánnà wọ̀, yóò wà nínú náà kárin kése fúngbà díẹ̀. Tó bá padà wá yá, Ọlọ́run wá ṣàánú rẹ̀, yóò wà fi sínú àlùjánnà padà, torí pé ìgbàgbọ́ rẹ̀ ò bàjẹ́ kó tó kúrò láyé. Ọlọ́run ní wa man yushrik billah, Ọlọ́run lẹ́nikẹ́ni tó bá fi lè bó wọn náà bá wá orogún, tó kó sínú tó ṣẹbọ pẹ̀lú wọn Ọlọ́run, faqad dalla dalalan ba'ida. Ọlọ́run lẹ́ni láìsí méjì, faqad dalla, ẹni tí sọnù, dalalan ba'ida, ìsọnù tó dá sí pé tó jìnà tefetefe sí ìmọ̀nà, tó jìnà sí oríire. Aya mi nínú Al-Qur'an Al-Karim, Ọlọ́run ní wa qala al-Masih, Ọlọ́run ní Ànábì wa Isa tá ń pè ní Jésù, Jesus Christ, ó wá ń sọ báyìí, ya bani Isra'il, ẹ̀yin ọmọ Israẹli, àwọn ìtọ́lọ́wọ́n bá rán sí láti fi wọ́n mọ̀nà, láti kò wọ́n lọ síbi ìtọ́lọ́wọ́n ọba tó fẹ́ kí wọ́n ṣe. Ya bani Isra'il, ẹ̀yin ọmọ Israẹli. Ànábì wa Yaqub alayhi salam, òun ni Israẹli. Àwọn ọmọ àrọmọdọ́mọ àrọmọdọ́mọ náà pè ní bani Isra'ila. Ọlọ́wọ́ ni ya bani Isra'il, Ọlọ́wọ́ bí Ìsá ní ẹ̀yin ọmọ Israẹli, i'budu Allaha, i'budu Allaha, ẹ̀sìn Ọlọ́run ọba nìkan ṣoṣo. Anábì Jésù ló sọ léyìí o, Anábì Isa alayhi salam, Jesus Christ ló ń sọ eléyìí, u'budu Allaha, ẹ̀sìn Ọlọ́run ọba nìkan ṣoṣo, ẹ jọ́sìn fún ìsìn Ọlọ́run ọba lákan ṣoṣo. Gẹ́gẹ́ bí ta ti kọ́ ta ti mọ̀, ó kó sínú ìtọrọ àdúà. Tábà tọrọ àdúà, Ọlọ́run ọba nìkan ṣoṣo náà ni. Tábà pè, tábà wá ìrànlọ́wọ́, á gbẹ́kẹ̀lé, á farati, á wá ránṣẹ́, ọ̀dọ̀ Ọlọ́run ọba nìkan náà ni. À ń wọ́mọ ní ọ̀dọ̀ rẹ̀ ni, à ń wáyà, à ń wọ́kọ ní ọ̀dọ̀ ẹ̀ náà ni.
Ànábì Ìsá ní ubudullah, ẹ̀sìn Ọlọ́run ọba nìkan ṣoṣo. Rabbi, Ọlọ́run ọba tèmi ni. Wa rabbakum, àti Ọlọ́run ọba tí yín náà. Òun ló dá mi, ló dá yín, òun ló rẹ̀ mí, ló rẹ̀ yín náà. Innahu, dájúdájú, man yushrik billah, gbogbo ẹnikẹ́ni tó bá fi lè bá Ọlọ́run bá wá orogún, ẹ̀tọ́ tọlọ́run ó pín fún kan nínú àwọn ànábì rẹ̀, àbí nínú àwọn màláíkà, àbí nínú àwọn àfá, àbí nínú àwọn wòlíì, àbí nínú àwọn pásítọ̀, àbí èèyàn ló ìlànà kan léyìí tí ẹ kíyàn ló tọ́lọ́wọ́n bó yọ̀ǹda sí. Ànábì wa Isa alayhi salatu wassalam ó ní man yushrik billah, ó lẹ́nikẹ́ni tó bá fi lè bá Ọlọ́run bá wá orogún, faqad harrama Allahu alayhi al-jannah, láìsí èméjì ní tó dájú Ọlọ́run bá ti ṣe aljanna léwọ̀ fún láti lè wọ̀. Aljanna ó di èwọ̀ fún, kò ní wọ̀. Wa ma'wahu an-nar, ibùgbé rẹ̀, ayé rẹ̀, iná ni. Wa ma lidh-dhalimina min Ansar. Ànábì wa Isa alayhi salatu wassalam ó ní kò sí fún gbogbo àwọn ẹlẹ́bọ, kò sí fún gbogbo àwọn tó máa ń fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run níjọsìn. Gbogbo ẹni bá pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run, ó ní kò sí alátìlẹ́yìn fún wọn, kò sáànà sí fún wọn ní ọjọ́ kìyàmà. Ọ̀rọ̀ tánàbí Ìsá sọ nìyí. Ẹ wá wo, ànábì Ọlọ́run ọba ni, ẹrúsìn Ọlọ́run ọba ni. Ànábì Ọlọ́run ló sọ eléyìí. Olówá di táwọn ẹlòmíì tí wọ́n mú gẹ́gẹ́ bí Ọlọ́run tí wọ́n ń jọ́sìn fún. Òun ni wọ́n mú gẹ́gẹ́ bí Ọlọ́run, òun ni wọ́n ń pe orúkọ rẹ̀. Bí nǹkan bá ṣe wọ́n, Jésù. Bí nǹkan bá kàn wọ́n, Jésù. Ó ní rárá o, Ànábì Ìsá ní rárá, man yushrik billah, gbogbo ẹnikẹ́ni tó bá fi lè bọ́lọ̀ bá wá orogún, faqad harrama Allahu alayhi janna, paradise ó déwọ̀ fún, aljanna ó déwọ̀ fún, kò ní wọ̀. Wa ma'wahu an-nar, iná ní ìjẹ́ títí ẹ̀. Kọ́nà kó láwọn oníkálùkù wà níbẹ̀. Wa huwa arba'atu anwa, ẹbọ látà sọ yìí ó pín sí ọ̀nà mẹ́rin. Ọ̀nà mẹ́rin òun ló pín sí. Alákọ̀ọ́kọ́, ṣírkù dáàwà. Ṣírkù dáàwà òun náà ni ìpèpè, afẹ́wà ìrànlọ́wọ́ lórí ọmọ, lórí aya, lórí owó, lórí àlàáfíà. Àwa fẹ́ pè, tàníká pè, a gbọ́dọ̀ pẹ́ nìkankan àfi Ọlọ́run. Ayé pé ànábì kankan, ayé pé afá kankan, Ọlọ́run nìkan la máa pè. Ọlọ́run ní fàyídà rakibu fil fulk, Ọlọ́run ní ẹ̀rọ mẹ̀dé ènìyàn tán bá ti gún ọkọ̀ ojú omi, tán ti wà láàrin omi, ẹni da'u Allaha mukhlisina lahu ddina, wọ́n máa pè Ọlọ́run, Ọlọ́run dákun là wá o, dákun là wá o, àárín omi la wà yìí o, mọ́dẹ̀ ká tẹ́rí o, mọ́dẹ̀ kómi ó gbé wa lọ́wọ́. Ọlọ́run ní falamma najjahum ila al-barr, ṣùgbọ́n tó wọn náà bá ti wá láwọn tán, tó ń sọ wọn dé èbúté tí wọ́n bọ́lẹ̀ tán, Ọlọ́run idha hum yushrikun, kò pẹ́ kò jìnà lẹ́bàá rí wọn, kàkà kí wọ́n fi ọpẹ́ fọ́lọ́run, wọ́n mọ̀ wá dúpẹ́ fún nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Wọ́n ni, ah, Muhammadu ó ṣeun o, ó sún Mádínà. Jésù, ah, ó ṣeun o. Ṣéwù, ah, àdúpẹ́ o, Ṣéwù. Àwọn kan ní kí ẹ máa pè lọ́rin, tí ẹ bá ti ń pè lọ́rin lẹ́kọ̀ọ́, ọ̀nà jẹ́ ẹmú rẹ̀ yóò rọrùn. Wọ́n ní kó máa fa bí nánkàlí, Ìlọrin, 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 kó máa fọgọ́rùn. Mọ́wùlẹ̀ fa Ìlọrin, kó lọ sí Ìlọrin kó lè bá lè tètè yá. Èwo làbúrò wà lẹ́kọ̀ọ́ kó máa fa Ìlọrin, kúnkún kó lọ. Tó bá ti kó lọ sí Ìlọrin, ó ti tán. Ìyún dá tá bá kó lọ sí Ìlọrin pé ah, Ìlọrin ìlú ńlá ni, ìlú tó súnmọ́ Àlùjánnà ni. Bá ti kó lọ bẹ́ẹ̀, ó ti tán.
Ẹ̀sìn ọkọ̀ yẹn kíyàn kó lọ lọ́ni mọ́kọ́ wà lẹ́kọ̀ọ́ kó mọ́ wá fa Ìlọrin, Ìlọrin, Ìlọrin. Ẹbọ ni, ẹbọ ni. Ìlọrin ò ní kápá kankan tó lè ṣe fún ni, kò sóore kan, kò sí kíní kankan tó lè ṣe fún ni. So Ìlọrin ò ní kankan tó lè ṣe fún ni nínú ìrànlọ́wọ́, nínú àtìlẹ́yìn, kò sí. Àwọn ọmọ ẹ̀dẹ́ ènìyàn láti ṣe dáadáa sí Ìlọrin. Ìlọrin nítorí Ìlọrin fi ní gọ́ọ̀nà táwọn àwọn alámòójútó Ìlọrin tí wọ́n bá tún lọ ní ṣe Ìlọrin onídà. Àìtúnṣe tó náà ló sún àwọn ará Ìlọrin darí Èkó. Ará Ìlọrin wọ́n ń fa Ìlọrin lẹ́kọ̀ọ́. Ara ìyún ò dá, ẹbọnù. Ọlọ́bà Allah subhanahu wa ta'ala ní falamma najjahum, Ọlọ́run tó bá wá tó ń bá ti wá láwọn tí wọ́n ti dé èbúté, Ọlọ́ni ilal barr idha hum yushrikun, wọ́n ma wá ṣẹbọ sóhun Ọlọ́run bá Allah subhanahu wa ta'ala. Ọlọ́run bá fi ilé ó sọ fún wa gẹ́gẹ́ bí ìṣesí àwọn kèfèrí jọ́hun, àwọn múṣìrìkí jọ́hun. Wọ́n a máa nígbàgbọ́ sọ́lọ́run nígbà nira, wọ́n a máa nígbàgbọ́ sọ́lọ́run nígbà tí nǹkan bá ń béèrè ò báyìí ti tẹ̀ wọ́n lọ́wọ́, wọ́n a máa sin lọ́run. Ṣùgbọ́n tó bá ti tẹ̀ wọ́n lọ́wọ́ tán, gbẹ́ làwọn ọmọ tó ń gbà yẹn náà wá tó ń ṣẹbọ, ìgbà yẹn náà máa tó ń fi ẹ̀mí ìmoore hàn sọ́lọ́run, wọ́n tó pè nǹkan míì lẹ́yìn Ọlọ́run. Ṣùgbọ́n àwọn mùṣìríkí àsìkò wá yìí, rárá, méjèèjì òun náà ni, méjèèjì òun ni. Ẹ̀rí gbàtàrà ni wọ́n, gbàtàrà ní gbàtàrà dẹni, méjèèjì òun náà ni wọ́n ṣe ní wọ́n ṣe bọ́ sọ́nà bá Allah subhanahu wa ta'ala lórí ẹ̀. Kọ́nà bá Allah subhanahu wa ta'ala kó má fi ẹbọ ṣíṣe, kó má ṣe rọrùn fún wa, kó lé wa sá àtàwọn ọmọ àti mọ̀lẹ́bí àti ará. Kọ́lọ́run kó má kàwá kún ẹlẹ́bọ, kó má fi iṣẹ́ ẹbọ, kó má kù wá sí ìdí rẹ̀. La ilaha illallah. Wa sallallahu ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallam. Wa salamu alaikum wa rahmatullah. Insha Allah a tún máa tẹ̀síwájú ní ìgbà mí, kọ́nà bá kúmọ́ṣà gbélé ní ìjọsìn fún wa. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Subhanaka Allahumma wa bihamdik wa ashhadu an la ilaha illa ant wa astaghfiruka wa atubu ilayk. Wassalamu alaikum wa rahmatullah.